نحن قدرنا بينكم الموت.
Ọlọ́run àti kádàrá kúlẹ̀ yín lórí ni o.
وما نحن بمسبوقين.
Wáre ìbáyẹkú ẹlòmíì.
قدرنا بينكم الموت.
Bíi ti bàbá wa Suleiman Àfọ̀njá yìí.
نحن قدرنا بينكم الموت.
Ẹ wo gbàtà tí wà ń bí látẹ̀kan, ìròyìn tí a mú wá náà ni pé èèyàn rẹ ni, tọrẹtọrẹ ni, aláàánú ni.
Olóòótọ́ ni.
الله.
Àwọn nǹkan tí ò sí láyé mọ́ lónìí, àwọn èèyàn tó wá ń fi ń ròyìn tiẹ̀.
الله.
Àwọn tó wọ́n láyé.
Allah.
Torí kí ló sọ ayé di rádaràdàn bá a ṣe ń lò lọ́wọ́ wọ̀nyí? Nǹkan mẹ́ta ni ọ̀mọ̀ sí fún wa máa.
الله.
A níbẹ̀rù Ọlọ́run.
التقوى.
Kò sí ìbẹ̀rù Ọlọ́run kankan pẹ̀lú ẹnì kankan. Àdọ́dọ̀ àfa àbábẹ̀rù Ọlọ́run. Àdọ́dọ̀ àwọn tá a gbáyé lé lọ́wọ́ àbábẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ wọn.
العدل.
A sì bá déédéé. Ìwọ jẹun kó yó, kémi náà orí jẹ látọ̀dọ̀ rẹ kí yó. Kò sí yẹn láyé mọ́.
الأمانة.
Bẹ́ẹ̀ sì ni ìfọkàntán ò sí mọ́. Ààrẹ nìkan kan gbẹ́kẹ̀lé mọ́. Bàbá wa wo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà kalẹ̀ yìí, èyí tó ṣe pàtàkì jù ń bẹ òun náà ni àṣìdẹ̀kù.
Àsédèkù.
صدق.
Olóòótọ́ ni Alhaji wa Suleiman Ajíbọ́lá Àfọ̀njá.
Ají Àfọ̀njá.
الله.
Njọ́ tí mo ti mọ̀ ọ́ ni mo ti mọ̀ ọ́ pẹ̀lú òótọ́.
Allahu Akbar.
Ṣùgbọ́n ìjókòó wa tèní wáàsí lè má jẹ́ ní tí yóò pọ̀ púpọ̀ lónìí, ṣùgbọ́n à ń padà bọ̀ láti wá sọ nípa Haji Suleiman. Mo kí gbogbo ìlú Ọ̀yọ́,
Lápapọ̀.
mo kí àwọn tó ń delé fún kábíyèsí, mo kí àwọn tó ń delé fún imam, mo kí gbogbo àwọn àfa ńláńlá tí wọ́n di ìlú mú tọ́lọ́hún kó ayé lé lọ́wọ́ nílẹ̀ yìí náà. Tafsiru àgbà Hájì wa láwáyé àtàwọn èèyàn ńlá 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 tèmi ò morúkọ yín, bàbá wa Yahya akínyìnpẹ́ kú délé o.
Bàbá wa igi ogun.
Bàbá wa igi ogun akínyìnpẹ́ kú aráfárá kù.
Naam.
الله.
Allahu Akbar.
Ọlọ́run wọlá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Àbí Ọlọ́run tiwa náà ní tètè yá.
آمين.
Amina.
Ọ̀sàmí dáadáa.
آمين.
Amina.
O torí táàjì Suleiman yìí kọ́ lọ́rẹ̀ sóògùn àìní kú mọ́. Ó yẹ kó o lè rí ṣe. Ẹni tó jẹ́ tọrẹtọrẹ tó já láàánú tó jó lódodo. Èmi pẹ̀lú bàbá wa Àfọ̀njá yìí, lẹ́kṣọ̀ kan ni wọ́n gbé fún mi nìbàdàn. Àwọn wá wábẹ̀ ńjọ́ náà kọ̀ wá sí náwó náwó kankan ń bẹ̀.
Jana
Àwọn àtọ̀hún sì fẹ́ kọ́ mọ́sálásí ni làbápàdé ń bẹ̀. Ọ̀nà tá a kọ́kọ́ fi mara nù.
الله.
Wọ́n wá lẹ́ni tó dé yìí, Haji Suleiman Àfọ̀njá, wọ́n lò ní chairman First Bank. Mo lówó ti dé
الله.
ńjọ́ náà. Bá a ṣe wá sọ̀rọ̀ Ọlọ́run tán tá a débi owó, mo wá dojú kọ owó nìyí o.
Allah.
Báwo la ṣe ṣe? Àfọ̀njá ọ̀hún ẹjọ́ jáde ká mọ̀ kówó jáde.
Allahu Akbar.
الله.
Wọ́n wá mú ìjókòó rẹ̀, wọ́n pa ìjókòó ẹ̀dà, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ mi. Mo wá ní kílẹ̀ ẹ̀fọn tí ó darí wó lẹ̀.
Tààkọ̀ mọ́ṣáláṣí.
Afẹ́ ṣe afẹ́ kọ́ mọ́sálásí, kílẹ̀ wá fẹ́ fún wọn bí àwọn èèyàn tó jókòó yìí.
Allah. Allah.
Èrò ni wọ́n.
Wọ́n ṣe èèyàn.
Gbogbo àwọn tó jókòó yìí èrò ni wọ́n.
Allahu Akbar.
Bẹ̀tẹ̀ yín wá dé.
Yìí ń jẹ́ chairman odidi báǹkì ńlá tá a mọ̀ lórílẹ̀‐èdè yìí.
Allah.
Tó bó láṣẹ wá ṣe ẹ lọ kówó báǹkì wá. Ọwọ́ ń sọ fún mi jọ́ náà pé Aláàjì ẹ má dààmú, Aláàjì ẹ má dààmú, èló wọn kọ́ mọ́sálásí ọ̀hún?
Èló ni?
Wọ́n ní àwọn ya 42 million.
Nígbà yẹn.
Nígbà náà, Ájì Àfọ̀njá, Ọlọ́run mọ́sá bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run kò sí ikú nísinmi fún wọn.
Àmín.
Mo ní bẹ́ẹ̀ ṣe ń béèrè wọn, ẹ fi owó dáríwó lẹ̀ ní o. Àti mọye wọn làwọn àwọn yà á lẹ̀ pa àwọn ò fi kọ́ mọ́sálásí. Ájì Àfọ̀njá ń jọ́nà ó ní owó tí wọ́n yẹ kọ́ mọ́sálásí jù bẹ́ẹ̀ lọ. Ó ní bó bá rí bẹ́ẹ̀, ẹ pé mi fún ẹ ní 50 million.
Allah.
فلا شيء يدوم فكن حديثا.
Ìran gbogbo bọ́yọ̀ ó ṣe ṣe lónìí lèmi wá wò.
فلا شيء يدوم.
Àfọ̀njá tó lọ, Ájì Suleiman tó lọ yìí, ọdẹ yìí 50 ọdún kẹ́ tó tún rẹ́ lòmíì tí ó dìde ní tiẹ̀.
فلا شيء يدوم فكن حديثا.
Mo wá dé Ìbàdàn, mo padà wá délé, mo wá lọ sọ́dọ̀ ààrẹ. Mo ní mo bẹ́ nìkan pàdé tó ń jẹ́ Suleiman Àfọ̀njá, olóṣì ti fẹ́ẹ̀ dé bíi. Kò sì jù sẹ́jú 15 lọ lóòótọ́. Alhaji Suleiman bá ma wọlé.
فلا شيء يدوم فكن حديثا.
Kò sí kankan tó lè ṣẹ́kù àfi kí kálukú ó múra àti jẹ́ ọ̀rọ̀ dáadáa.
فكن حديثا.
Ẹ̀jẹ̀ àjọrọ̀ rẹ o.
جميل الذكر فالدنيا حديث. جميل الذكر فالدنيا حديث.
Níjọ́ náà ni ààrẹ Àríṣekọ́lá, Ọlọ́run sábà foríjì.
آمين.
Ó wá ń ṣàlàyé bí Haji Suleiman ṣe jẹ́ pé àwọn làwọn gbé chairmanship ti báǹkì yìí kalẹ̀, pé òun náà ṣẹ̀ṣẹ̀ bọ́ ọbẹ̀, kò tí ì jóṣù 2 lọ.
فلا شيء يدوم.
Ńgbà tá a sì tún ńgbà tá ààrẹ náà kúrò láyé, Haji Suleiman tún gbé mi wá sọ́yọ́ ń bí pé kí n wá bóun ṣèrántí, kí n wá bóun sọ nípa Àríṣekọ́lá, ká sọ àwọn oore tó ṣe.
Allahu Akbar.
Mo wá ń gbà náà, mo sì sọ fún Haji Suleiman jọ́nà náà pé lẹ́yìn 50 ọdún láàtò ríru Àríṣekọ́lá.
فلا شيء يدوم فكن حديثا.
Kí là ń bá kiri?
لا شيء يدوم.
Ẹ jẹ́ gbowó bíra wa léèrè, béèrè lọ́wọ́ ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kí ló ń bá ká?
Kí ló ń bá ká?
Béèrè lọ́wọ́ ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣe pé kí ló ń bá ká?
Kí ló ń bá ká?
Ẹ ń ọ̀gbọ́ ó wí fẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Kí ló ń bá ká? Tó
Kí ló ń bá, kí ni rẹ́dẹ̀ ẹ̀nà tó ń bá ká tó di owó mápò tí ń gbóná lápò rẹ̀?
Tó ná. فلا شيء يدوم فكن حديثا.
Gbogbo kọ́ lọ títì yóò padà lópin náà ni.
فكن حديثا.
Tó bá mú tí àṣàrẹ́ ìlú bá lè mú Hájì Suleiman Àfọ̀njá lọ, kí n tiẹ̀.
لا شيء يدوم.
Bí ọba pa àwọn yóò kàn pọ̀ bí ìgbà wọn padì ẹni.
فكن حديثا.
Ó ní àdìsá ọgbọ́dọ̀ jọ́rọ̀ rẹ̀.
فكن حديثا.
Àǹfààní kankan ò sí tá a wá ṣe láyé ju irú tó àjókòó fún lé ní ìlọ.
لا شيء يدوم.
Fàkọ́n àdìsá.
فكن حديثا.
Kò sí kankan tó lọ títí, kò sí.
فكن حديثا.
Gbogbo tí ó gbẹ̀yìn wa náà nírú ń tá a jókòó fún yìí, Wọ́n ni wọ́n sọ̀rọ̀ rẹ̀ bọ́ ọba kú.
Tó bá kú. جميل الذكر فالدنيا حديث.
Kéèyàn wá fi ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀ bíi táyì wa Suleiman Àfọ̀njá yìí, ó lọ sàǹfààní jù.
جميل الذكر فالدنيا حديث.
تساءل عن فضائله أناس.
Àwọn èèyàn dọ̀rọ̀ rẹ̀ lẹ̀.
تساءل.
Wọ́n bí ọ léèrè.
تساءل.
Wọ́n béèrè ń pa rẹ̀.
تساءل.
Kí ni fáàrí rẹ̀?
تساءل.
Gbogbo ẹ̀yin senators tẹ́ wà ń bí.
تساءل.
Gbogbo ẹ̀yin House of Rep tẹ́ wà ń bí.
تساءل.
Gbogbo ẹ̀yin gàmú tó ní House of Rep tẹ́ wà ń bí.
تساءل عن فضائله أناس.
Mo gbọ́ gbogbo ẹ̀yin commissioners tẹ́ wà ń bí.
تساءل. تساءل. تساءل.
Gbogbo àwọn chairman tí wọ́n wà ń bí báyìí.
تساءل.
Kí la sọ nípa ẹ̀yin bẹ́ẹ̀ bá lọ tán?
تساءل.
Sẹ́ẹ̀tì ẹ̀rẹ́ èèyàn.
تساءل.
Wàláyì nígbà mo sọ̀kalẹ̀ nínú mọ́tò tí mú mi ń bọ̀ báyìí. Mo wá rí fọ́tò Alhaji Suleiman lápá ọ̀tún lápá òsì, kò tiẹ̀ wá jẹ́ mọ bí mo ṣe fẹ́ gbẹ́sẹ̀.
Allah.
Mo ní Ọlọ́run.
Akbar.
Irú àwọn eléyìí wọ́n sì kú ò láyé náà, wọ́n sì kú ò báyìí náà nìyí.
Allah. تساءل عن فضائله أناس.
Masha Allah.
وخير الناس من ترك الجواب. وخير الناس من ترك الجواب.
Àwọn tá a bá fi sílẹ̀ báyìí nírú àyájọ́ ọjọ́ òní, ọjọ́ tìyẹ, ọjọ́ tèmi, káwa náà ó tún ṣe é lẹ̀.
أرى الخلق يمضي.
Àwọn olóòótọ́ báyìí.
Wáhídẹ́ ń bá rẹ̀ wá.
واحدا بعد واحد.
Àríṣekọ́lá lọ àríró ẹ̀ mọ́.
واحدا بعد واحد.
Hájì Suleiman Àfọ̀njá náà tó lọ.
واحدا بعد واحد.
Ta ló fẹ́ ṣerú ẹ̀ láàrin wa?
فيا ليتني.
Àfa ló mà ṣe mọ́ mi lára.
فيا ليتكم.
Ọmọ ṣe mọ́ wọn náà lára.
فيا ليتنا.
Ṣe mọ́ gbogbo wa.
فيا ليتني أدري متى أنا مادي. فيا ليتني أدري متى أنا مادي.
Ẹ dákun abẹ wá nítorí ìtọ́lọ́hún.
Náà.
Àwọn àfáà ni wọ́n ṣe Fìdáwù lẹ́ẹ̀kan.
Fìdáwù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwa yòókù àjọkù ní kódà ẹlòmíì ń tẹ fóònù ńgbà náà bí wọ́n ṣe máa tẹ̀ ń jọ kú rẹ náà nù.
لكل امرئ يوم.
Wọ́n máa tẹ fóònù, wọ́n máa kó òkú wọn fẹ́ ṣàdúrà fún ọ, wọ́n máa tẹ fóònù.
Wọ́n á bísí pẹ̀lú fóònù.
O bísí pẹ̀lú fóònù níbi òkú Hájì Suleiman.
لكل امرئ يوم سيعلم غيبه.
Ẹ má jẹ́ àgbàgbé o, àṣírí gbogbo wa ni ó tú bàbá sí láyé mọ́.
لكل امرئ يوم.
Ẹ̀rí òpin bí àṣírí gbé tú la wà yìí.
سيعلم غيبه.
Gbogbo tó jẹ́ kọ̀rọ̀ tó jẹ́ kọ̀rọ̀ Hájì Suleiman Àfọ̀njá gbogbo ẹ̀ náà làwọn padà rí yìí.
لكل امرئ يوم سيعلم غيبه.
Ìròyìn tí mo gbọ́ ni pé Hájì Suleiman Àfọ̀njá oore náà ló tún lọ ṣe nírú eléyìí tó fi sẹ̀kú.
لكل امرئ يوم.
سيعلم غيبه.
وكل إناء بالذي فيه
ينضح. وكل إناء بالذي فيه ينضح.
لكل امرئ يوم سيعلم غيبه.
Àbí wọ́n ní àánú ni Hájì wa Suleiman Àfọ̀njá.
Àánú náà ló tún lọ ṣe àwọn tó wà stranded wọn lọ́lọ́ kó. Ẹ má dúró sójú ọ̀nà bẹ́ẹ̀ yẹ ká lọ.
Ẹ.
Lálẹ́. Kò wá màgbásàrẹ́ ìlú lọ́tàn òun lọ.
Allah.
Pé bí wọ́n parí rẹ̀ sí nìyí.
لكل امرئ يوما.
Wọ́n gbọ́.
لكل امرئ يوما سيعلم غيبه.
Ìwọ lè fi mọ́tò rẹ gbé èèyàn lọ́sàn-án.
لكل امرئ يوما
Ká tó wá sọ pálẹ́.
Ẹ.
سيعلم غيبه.
Ṣé mọ́tò rẹ lè jáde lọ́sàn-án kó o pé wọn ó gbéra wọn lọ fi gbé yàn àbí kí wọ́n fúnra rẹ̀ ó kó ọ́nù mọ́tò ọlọ́ọ̀rẹ́ gbé wọn?
Àfi kó fi gbóbìnrin.
لكل امرئ يوما سيعلم غيبه.
Àṣírí gbogbo ẹ̀dá ni ó tú bàbá ti sí láyé má.
فكل إناء بالذي فيه
يدعو وكل إناء بالذي فيه يندعو.
Ọ̀dà.
ومن لم يمت بالسيف مات بغيره.
Wọ́n ní àfi ká ṣe fìdáhùn tiwa náà. Á ṣe fìdáhùn fún wa.
Àwa náà gbọ́dọ̀ ṣe fìdá gbogbo
Gbogbo wa.
Ẹ.
gbogbo aláìbẹ̀rù Ọlọ́run tí ọ̀ràn tí kú.
Ẹ.
Àwa bí wọ́n ń ṣe fìdáwù lọ́wọ́ ọ̀ ń ṣàròyé, ọ̀ ń tẹ fóònù, wọ́n tẹ fóònù jọ kú rẹ nìkan kò ní kékúlí wà náà.
Wọ́n tẹ fóònù.
Allahu Akbar.
Allah.
Ẹnìkan kò ní ké kàmá tẹ dínú tún dánú wa kàmá tá àmàlù tún jìsà wa kàmá tẹ sọ̀rọ̀ ọ̀tá.
Ọ̀kà máa ta àmàlù tún jù sá ọkà máa tẹ̀sán náà ta aṣọ.
Ntọ́ bá ṣe lọ́gbà.
Lọ́gbà o.
Ntáyì Suleiman ṣe náà lọ́wọ́ àti gbogbo wa yìí.
Allahu Akbar.
Nísìnyí gbogbo aládìde
Á dìde.
a ṣe fìdáwù tiwa tí ó hàn kedere bọ́ọ̀ bá máa ń tá a bá ń ké.
Máa sàmí.
Àníṣe máa ṣàmì
Máa ṣàmì.
Ẹ̀hẹ́n.
kódà kọ́ máa kùn lásán Ọlọ́run mà níyàn rẹ̀.
Bẹ́ẹ̀
Allah.
Ṣùgbọ́n gbogbo àwa jókòó rẹ́gẹ́dẹ́ báyìí. Gbogbo ntọ́jà gboyè ó tò ní ìsinmi pé wọn ò tí ì máa hàn kankan.
wọ́n ìfọ́njẹ sí i.
Ní a bá ti bẹ̀rẹ̀ sí hàn kan ní ìtẹ́ kúkú wá jẹ náà nù.
Allah.
Allahu Akbar.
Ọ̀daràn wọn jẹ tiẹ̀ náà.
Allah.
Wọ́n jẹ àbí wò ní jẹ?
Gbogbo wa dìde báyìí. Wọ́n ó jẹ́.
Ẹ̀ ṣé wọn ò ní jẹ?
Ìwọ yìí.
Ìwọ náà jẹ́ tèèyàn.
Ìbọn jẹ tèèyàn.
Allah.
Àbí ìbọn jẹ tèèyàn kan wọ́n jẹ tiẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá lè ronú sírú yẹn ẹ̀jẹ̀ bu akádìde nàró.
Ká dìde.
A ṣe iná ansa náà mẹ́ta.
Lẹ́ẹ̀kan náà.
Mẹ́ta.
Mẹ́ta.
Kúlíhu aláwù márùn-ún.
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 Àtàhíyàtu lillah ọ̀làfígbẹ̀yìn ẹ̀.
Àfi gbẹ̀yìn ẹ̀.
Kọ́lọ́n kó wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wa sallam.
Ájì wa Suleiman Ọlọ́run ti ní kó wúri ó ti sọ ọ́ rí. Àwọn Ọlọ́run wá wọlé aṣáájú ẹ̀dá jẹ́ ká bá nínú ìdùnnú wájú Ọlọ́run.
Àmín.
Kọ́ pa wá pọ̀ kẹ́ bá a bá kú láyé.
Àmín.
Àmín.
Wọlé Ànábì wa Muhammad. Ẹ jẹ́ ká dìde nàró.
Sallallahu alaihi wa sallam. Ká dìde.
Bismillahir Rahmanir Rahim.
Inna
Anzalnahu fi laylatil qadr. Wa ma adraka ma Laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. Tanazzalul malaikatu warruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr.
بسم
Bismillahir Rahmanir Rahim.
إنا
Inna anzalnahu fi laylatil qadr. Wa ma adraka ma Laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. Tanazzalul malaikatu warruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr. Bismillahir Rahmanir Rahim. Inna anzalnahu fi laylatil qadr. Wa ma adraka ma Laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. Tanazzalul malaikatu warruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun.
أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
Ká tó jókòó,
Àmín. Ká tó jókòó.
Atójòkó
ẹ jẹ́ ká ṣe làkàríjà kún kọ̀ọ̀kan.
fúnra wa.
Ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
oníbẹ̀yìn bá ń ṣe làkàríjà kún ojoojúmọ́, onítọ̀hún ò ní tètè kú, ṣùgbọ́n níjọ́ tí ó bá kú kò ní rántí ké.
Tètè lọ o.
الله.
Ẹ jẹ́ wá ké tòní ká mọ̀ pa àní kú lónìí.
Àmín.
Amina.
Àmín.
Wọ́n bá rán wa létí bẹ́ẹ̀ bí 100 ọdún kan sí nísìnyí,
Dédé ni o.
Amina.
Ọlọ́run ó jẹ́ ó ṣe déédéé bẹ́ẹ̀.
Àmín.
Amina.
Làkàríjà
جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت.
وهو رب العرش العظيم.
ọyẹ jẹ́ àjọkò
Wọ́n ní ká jòkó.
الأبناء وأزواج.
tọ́ ẹ̀yin ọmọ lóòkú,
Gbogbo ọmọ lóòkú. Wọ́n wà lórí ìdúró.
ẹ̀yin ọmọ lóòkú,
نعم.
Wọ́n da yín lọ́sà.
Ká jókòó.
àwa ọmọ lóòkú àtàwa tá a jẹ́ ẹbí òkú,
Náà.
ká dìde nàró.
Wọ́n ní ká dìde.
Wọ́n ti wà lórí ìdúró.
Gbogbo jàmá abẹ̀yìn ẹ bá wa ṣe súrátù Duha kan, alámnàṣàrá.
Gbogbo ẹbí.
Àwọn ọmọ lóòkú la rí yìí. Ẹ rí i pé gbogbo wọn ni wọ́n jọ bàbá wa Suleiman.
Àfọ̀njá.
الله أكبر.
Allah.
Mo kí àwọn ìyá tó bí wọn, àwọn ìyá àlùbáríkà, àwọn ìyá olóòótọ́. Obìnrin àlùbáríkà ní bímọ tí í jọ ni.
Ah, Allahu Akbar.
الله أكبر.
Ọmọ tí ó bá jọ bàbá rẹ̀ òníyá máa sọ fún pé ẹ èmi ìsámọ bó ṣe jọ ọmọ yìí ṣe jọ Aláàjì báyìí, tá ló bí fún?
Ẹ̀rí kó jọ yín bí ìmúmu. Bí ìmúmu. Àbí?
Tó wá ń sọ̀rọ̀ ní ìsìn.
Ta ni ìbá tún jọ?
Lórí bó ti wà suspicious.
Àdúrà tẹni ká ṣe fáwọn.
Ẹgbẹ́ àwọn bá ti ń dọ̀rọ̀ pé tá ló bí fún. Tọ́ àwọn ọmọ ló kú, àbí Ọlọ́run ẹ̀ ní rí wàhálà lẹ́yìn bàbá yín.
Àwọn ìyá àlùbáríkà.
Amina.
Àmín.
Ẹ̀ ní rí wàhálà lẹ́yìn bàbá yín.
Àmín, àmín.
Amina.
Gbogbo ọ̀nà tí èèyàn gbà hùwà tí ojú rẹ̀ fi dá, tẹ́yìn rẹ̀ fi dá ni bàbá yín ti ṣe.
Allah.
Allahu akbar.
Àwa bí Ọlọ́run àfi tóbi rẹ̀ bẹ́ẹ̀ ntí ó pa yín lẹ́kún tẹ́ fi ṣe pé ọmọ ẹgbẹ́ bàbá mi ń bẹ láyé ni kò ní ṣẹlẹ̀. Ọlọ́run má
Allah.
Allah.
mú bá yín o.
Amin.
Amina.
Ọlọ́run má mú bá yín o.
Àmín.
Ọlọ́run má mú bá yín o. Mọ́ wàhálà lé yín o.
Amin.
Àmín.
Amin.
Mọ́ wàhálà yín fúnra yín o. Mọ́ wàhálà ẹbí o.
Amin.
Ọlá nàbí wa Muhammad. Ẹ̀yin náà wà á jẹ́ èèyàn. Ẹ̀ jẹ́ èèyàn. Ẹ̀ sì ní parẹ́ máyé lára.
Allah.
Amin.
Ẹ bá mi ṣe
Bismillahir Rahmanir Rahim.
Bímọ́tìkù àyà jami.
Wàtò wal-layli iza saja ma wa'adaka rabbuka wa ma qala al-akhiratu khairun laka min al-ula wa
وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
alam
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمين.
Bismillahir Rahmanir Rahim. Alam
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين.
Ẹ dákun ẹ jókòó.
Bàbá ní ká jókòó.
Ajá wa Mansurat, sẹ́nẹ́tọ̀ abẹ́ Ọlọ́run ò ní parẹ́ máyé lára.
Sùmánù. Abẹ́. Amina.
Ò ní parẹ́ máyé lára.
Amina.
Ọjà tọ́lọ́ ń dá fún ọ náà lọ́nà kalẹ́ o.
Àmín, àmín.
Amina.
Ọ̀nàjà rẹ kalẹ́ o.
Àmín.
Amina.
Ọ̀nàjà rẹ kalẹ́ o.
Àmín.
Amina.
Òun Pẹ̀lú igi ogun, wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo mi lánàá títí wọ́n sà ń pè mí pé mọ̀mọ́ gbọ́dọ̀ má wà. Mo ní àòkú Alhaji Suleiman Àfọ̀njá ọkọjá abẹ́.
Allahu Akbar.
Asúnmọ́ra wa púpọ̀.
Ọmọ jẹ́ bẹ́ẹ̀.
Àsùnmọ́ àìpẹ́ yìí la pàdé níbì kan níbẹ̀ ní Ọ̀yọ́ ń bí lọ́dọ̀ àwọn Ajísáfẹ́.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ náà, owó ńláńlá ni Haji Suleiman ń gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Owó tuntun lowó tó ń kó kalẹ̀ níjọ́ náà. Abẹ́ Ọlọ́run.
Abẹ́.
Abẹ́ Ọlọ́run.
Abẹ́.
Àní ọgbọ́n tá a lè dá mọ́.
Allah.
Àní o, àní ọba wa kẹ́ni o.
Amina.
Ọba wa gẹ́ni o.
Amina.
Ìsinmi fún o.
Amina.
الله يغفر، الله يرحمه، الله يبعثه في أحسن صوره، الله يبعثه في أحسن صوره.
Lẹ́yìn náà, gbogbo ẹ̀yin èèyàn ńlá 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 tẹ̀ wá ń bí. Àbí Ọlọ́run dáadáa yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Amina.
Wọ́n bá sọ pé mo fẹ́ máa torúkọ yín, ẹ̀yin senators.
Àgbà time.
Yunus wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wàláyé ọmọ bàbá sì ni wọ́n.
Bàbá Fọlárìn.
House of Rep wà ń bẹ̀.
Náà.
Senator Teslim.
Fọlárìn, gọ́fúnà ọ̀la, òun náà bẹ̀ ń bẹ̀.
Our former governor Omisore.
Omiṣore wà ń bẹ̀.
Ó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ọlágúnsóyè.
Alákòósóyè, gbogbo wọn wà ń bẹ̀.
Ọlágúnsóyè.
Wọ́n wà ń bẹ̀.
Odidi ọmọ náà wà ń bẹ̀.
Sọjí Àkànbí.
Sọjí Àkànbí wà ń bẹ̀.
Skimẹ̀ wà bẹ̀.
Bàbá Ajísáfẹ́ náà wà ń bẹ̀.
Gbogbo yín ni bàbá kí o.
Bẹ́ńkọ́rẹ̀ náà wà bí.
Gbogbo yín pátá ni mo kí, ẹni tí kíkì mi ọ̀bá dọ́dọ̀ rẹ̀.
Àsìkò ní o bá bàbá o.
A jẹ́ pé bóyá kì í sọkùnrin àbí kó sì jẹ́ pé kì í sobìnrin.
Ájì wa
Bàbá kí ọkùnrin, wọ́n kí obìnrin.
Nísìnyí, àbí Ọlọ́run àfọkànso rẹ̀ fẹ́.
Náà.
Gbogbo orú ń tá a wá jókòó sí lónìí, Ọlọ́run ó jẹ́ ó jìnnà síra wọn. Ẹ sàmí dáadáa.
Amina.
Bàbá wa Òtúndẹ̀kọ̀, ọba Òtúndẹ̀kọ̀, àwọn tí wọ́n jọ jẹ́ alájọṣe tímọ́tímọ́ nìyí látọ̀dọ̀ ààrẹ Àríṣekọ́lá.
Bẹ́ẹ̀ni.
Òtúndẹ̀kọ̀ yìí náà dúró tì wá títí fún odidi ọjọ́ 8 tá a fi ṣe tàríṣekọ́lá.
Bẹ́ẹ̀ni.
Òun náà ló tún wá ṣẹlẹ̀ sí Hájì Suleiman Àfọ̀njá yìí náà ní ìsìn.
Allah.
Àbí Ọlọ́run.
Abẹ́.
Ọlọ́run má ṣe kú wọn lákùúfà fún
Amina.
ọba wa Òtúndẹ̀kọ̀, dáadáa yín ò ní bàjẹ́ o.
Amina.
Ilé yín ò ní dàrú o.
Àmín.
Ọ̀nà yín ò ní dàrú o.
Àmín.
Àlùbáríkà yín ó kalẹ̀ o.
Àmín.
Ẹ̀ nàjà yín kalẹ̀ o.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
وسلام
على المرسلين والحمد لله رب العالمين.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.